On the news tonight, early morning fire destroys goods in popular Balogun market. ECOWAS Parliament pushes for single currency implementation. Us, latest in the ever-busy world of entertainment and sports. A very good evening to you, and it's good to have you join us on News at 7 on NTA Lagos Channel 10. I am Hannah Oluwatoki. Now the news and details. Firefighters and all the respondents are still running active interagency operation to finally put out a fire that engulfed a five-story building in Balogun Market, destroying goods worth millions of naira. The fire was said to have started Thursday morning with unconfirmed reports citing power surge on the first floor of the building as the cause after initial success by emergency responders to curtail heat. The fire was said to have ignited and escalated to other floors of the building. As at the time when NTA called at the scene, store owners were cited trying to salvage what they could from the inferno, while others bemoaned their losses. The interagency operation is ongoing, but direct access of firefighting equipment to the building has been a challenge. Adeniyi Taiwo reports that removal of shanty structures on the right-of-way is being effected. West Africa hopes to implement a single currency by 2027, but experts insist that member states of ECOWAS must be intentional about meeting related convergence criteria before 2026 to achieve the set target. ECOWAS Parliament is leading this conversation at a parliamentary seminar in Bissau on common currency and interbank payment system. Onengile Fyneface reports.
July 1987, the authority of ECOWAS heads of state and government adopted the ECOWAS Monetary Cooperation Program, EMCP, to expedite economic growth and development in West Africa. The program is to produce the ECO, which is a single currency for the region. Concerned about the protracted delay of the single currency, ECOWAS Parliament is meeting with experts at the parliamentary seminar in Bissau to review the status of the EMCP as guide for further action.
Our expectation is the common currency of ECOWAS become our instrument capable of increasing trade among the member states, as well creating the foundation for a strong political and economical integration in favor of continued growth and sustainable development in all our 15 countries.
Parliament is pushing for the actualization of the single currency by the new target date of 2027.
The Parliament also wishes to contribute fully to the process of creating the single currency by ensuring effective monitoring of the community bodies and institutions in charge of this program and by promoting the support of the population of which we are, in essence, the closest representatives.
It's another round of talks highlighting benefits, recounting the challenges and preferring solutions. But the question remains, will this parliamentary engagement with experts result in the implementation of the ECO, which is the West African single currency, by the set target of 2027? In Bissau, Guinea-Bissau, Onengiye Fyneface, NTA News.
Meanwhile, the Canadian government is partnering with the National Population Commission to ensure a safe and reliable database registration of births, deaths, and migration cases in Nigeria is obtainable globally. This was revealed as the first Secretary on Migration to the Government of Canada paid a visit to the Lagos office of the National Population Commission. Agalbi Obi.
Reports.
The collaboration, which is centered on improving the system of registration of birth, death, and migration in the country, the first Secretary of Migration, Government of Canada, Rene Sauvageau, said this would enable easy migration and immigration processes for both countries.
Very fruitful meeting. It's helping the Government of Canada better understand the issuance protocols for your registration documents and where it's going. Grateful again for the warm hospitality and very much looking forward to working with the government through the Canadian Embassy.
The Federal Honorable Commissioner, National Population Commission, Bimbola Salihin, then said, as Nigeria is planning ahead of its national census, it has become imperative to ensure both the census processes and the vital registration system becomes
Systems. All the countries that are represented in Nigeria, usually when people send in their birth certificates or something they want to verify. And so they're looking at the processes and how it can be beneficial to both countries. You know that, and we had explained to them that we are going digital, not just digital census, but also digital vital registration systems, so that it will be easy to confirm or otherwise our documents when it gets to them. It is for partnership that will help both countries in our various areas of development.
The team were taken on a tour around the facilities and archives.
By now,
The synergy is to ensure a better documentation of national population records. In Lagos, Adaobi Obiechina, NTA News.
Lagos State lawmakers have called on the government to place priority on upgrade of general hospitals in 5 divisions of the state to tertiary level to ensure more effective healthcare delivery to residents across the metropolis. The legislators made the resolution at a plenary section after deliberating on the report submitted by the chairman, House Committee on Health Services in Lagos. Musa Toliat completes the report.
On Health Services on need to upgrade one general hospital from second.
In the report submitted by the chairman, Committee on Health Services, Olusola Sokunle, it was suggested that when the upgrade on the 5 general hospitals is carried out, residents will have easy access to more quality healthcare services and it will take pressure off the Lagos University Teaching Hospital.
The Lagos State government should establish the renal and neuro department in each to manage renal and neuro cases, since those are the only areas they make referral to tertiary facilities.
So if each of the five also have that unit, it will also reduce pressure on that of Gbagada and LASUTH.
Other legislators who stressed the need to establish more general hospitals made case for the revamping of the primary healthcare centers across the metropolis.
Our tertiary institutions are being congested is because our primary level services are not adequate.
But the money we're going to use in upgrading them, we can afford to build more general hospitals so that the mileage to every incident is not too much.
Speaker, Lagos House of Assembly, Right Honorable Mudashiru Obasa, who presided over the plenary, said that there was need to sustain the glory of the 5 general hospitals by operating them to tertiary level. He, however, wants to see synergy among general hospitals, saying that there was need to collate data to know whether there is need to establish renal specialist hospital to address kidney-related diseases.
There should be regular sensitization campaign so that people will understand that if it has to do with childbirth, it has to do with malaria, it has to do with all this, that you can easily go to the primary health center.
The hospitals proposed for upgrade are located in the 5 divisions of Lagos in Epe, Ikorodu, Alimosho, Badagry, and Lagos Island. In Lagos, Musa Toliat, NTA News.
You're still watching News at 7 on NTA Lagos Channel 10. We'll be back after this time out. Please don't go away.
Spacious, serene, beautiful, and comfortable environment for your event? Then NTA Lagos Channel 10 premises is the place with about 3,065 capacity. NTA Lagos Channel 10 premises provides a well-secured land and car parking lot, for your wedding reception, birthday party, church and school end of the year event. Our conference hall is convenient for company annual general meetings, lectures, seminars, or workshops. With just 150,000 naira only, you can use our entire space and also have your event covered and aired on our social diary program, Maryland. For more inquiries, please contact our marketing department, NTA Lagos Channel 10, Tejuosho, or call our telephone number, Chibuzo 0812 324 5519, Jimo 0803 830 1669. NTA Lagos Channel 10 premises, affordable just for you.
Glad to have you back. You're still watching News at 7 on NTA Lagos Channel 10. The Provost Marshal of Customs Police, Comptroller Aminu Abubakar, says high standards of professionalism will continue to be maintained in the discharge of duties. The Custom Boss stated this during a familiarization tour to several Customs Area Command in the Southwest Zone. S.A. Awamaka reports.
Of duty, the newly appointed Provost Marshal of Customs Police, Aminu Abubakar, was accompanied by officers of the unit on a familiarization tour to several customs area commands in the Southwest Zone. Speaking during the visit, the customs boss urged the officers of the command to uphold the tenets of the profession and ensure total compliance to duties assigned by the Comptroller General of Customs.
Definitely, we have been given the best of resources by the service, and so I believe myself and our officers will do our best to make sure that we have maintained the standard expected from us in the service. We said to whom much is given, much is expected.
The Deputy Provost Marshal, Saleh Bello Sani, stated that the purpose of the visit is to enhance the working relationship between the command and other sister agencies for the actualization of the Commission's objectives.
This is to foster the already existing unity and cooperation in the development of the unit. We've been undergoing training with the military, with the police, and other sister security agencies. This makes us so unique because when you train with other sister agencies, you tap their vast knowledge.
Places visited by the Provost Marshal include Seme Border Area Command, Idiroko Area Command, amongst others. In Lagos, S.A. Owamaka, NTA News.
Away from customs, popular Nollywood actress Toyin Abraham beats co-stars Funke Akindele, Mercy Johnson, and others to become highest grossing Nigeria actress with a net worth of 611 million naira in 2022. These and more on entertainment news with Ramat Adebayo.
Toyin Abraham took to social media to celebrate her big win to the joy of the fans as she was recently named as the third grossing female actor for the year 2022. The list, which was compiled by Film One Entertainment, showed how she topped her colleagues Mercy Johnson, Funke Akindele, Toni Tones, and many more. However, popular Nigerian international singer Temilade Openiyi, aka known as Tems, has been nominated for the 95th edition of the Oscars Award, scheduled to hold on March 12, 2023. Tems was nominated in the category of Best Original Song for her collaboration with Rihanna on the song Lift Me Up. In another development, Nollywood actress and producer Olawunmi Toriola has announced a divorce from her husband. The actress who made the announcement on her Instagram page that she has been separated from her husband over a year ago. However, she addressed the rumor regarding her beating her mother and mother-in-law, saying she is not a violent person and her mother has been late for over 20 years and she never laid her hand on her mother-in-law either. Moving on, Nigerian expressed concern as 13-year-old actress Mercy Kenneth has taken to her Instagram page to share an experience of a movie titled Uzomiri, where she was seen acting with a huge python around her neck. Some of her fans reacted to the video by asking if she was not scared.
In Lagos, Ramat Adebayo, NTA News.
Up next is Sport Update with Chukwunonso Nwabueze.
Michael Fadoju and Avani Goel have emerged best male and female artistic gymnasts at the third Body Language Gymnastics Championship held in Lagos. The competition, which had more than 100 young gymnasts compete in various categories, is aimed at developing the sport in Nigeria to produce athletes that can represent the country at the international level. In football, the General Secretary of the Nigeria Football Federation, Mohammed Sanusi, Thursday in Abuja, made further clarifications on the decision of the Confederation of African Football to choose Godswill Akpabio International Stadium, Uyo, as the venue of CAF Confederation Cup home matches for Rivers United.
CAF was not satisfied with what was done. And so we now had to, they wrote back to us to say that, look, we are not satisfied with what was done. And secondly, you need to inspect the second venue in case the place is not good, so that we don't take unilateral decision by sending it wherever we want. So we communicated to the Rivers State FA. The information was sent to CAF. CAF analyzed it and did not find the Rivers United pitch fit to the next round of the interclub, and therefore opted for the second option.
The Nigerian League champions, who begin their group stage campaign on the 12th of February, plays host to ASEC Mimosas Cote d'Ivoire in their first home match 7 days later. Hosts Algeria will take on Cote d'Ivoire in the first quarterfinal match of the ongoing African Nations Championship on Friday. Mauritania will hope to continue with its impressive performance in the tournament when they face Senegal in the second match of the day. Meanwhile, the Confederation of African Football has commiserated with the Mauritania Football Association over the death of its vice president, Pape Dieng. Dieng, who has been applauded for his contributions toward football development in Mauritania, passed on Tuesday night in Algeria following his country's historic 1-0 victory against Mali in Oran. And that's Sports Update. I am Chukwunonso Nwabueze, NTA News.
And now to a weather forecast for tomorrow, Friday 27th, 2023. And that's the news. Many thanks for being part of it. Gbenga Oloyede is standing by for the Yoruba translation of the news. I am Anuoluwapo Oluwatoki. Good evening.
Ẹ kú àṣálẹ́, ẹ sì kú dédé àsìkò yìí. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Gbẹ̀ngà Olóyèdè ni oníròyìn. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn òṣìṣẹ́ panápaná àti àwọn àjọ tó mójútó ìpè pàjáwìrì bí wọ́n ṣe ń já sí kòtò ni wọ́n ń já sí gegele forí lórí pẹ̀lú iṣẹ́ takuntakun wọn nípa ṣíṣègbàkóso pípa iná tó kọlu ilé alájà márùn-ún tó wà ní ọjà Balógun tó wà ní agbègbè Erékùṣù l'Ékòó. Ewu jàǹbá iná ọ̀hún ló ba ọ̀pọ̀ dúkìá tó tó ní mílíọ̀nù náírà jẹ́. Ewu iná náà ni wọ́n sọ wípé ó bẹ̀rẹ̀ ní Ọjọ́bọ̀ òwúrọ̀ tí ń ṣe Thursday látàrí àfọwọ́fà ojúkò ibi tí iná ti ń tàn kan tó wà ní àjà kínní ilé alájà márùn-ún ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀kan nínú orísun tó fa ewu jàǹbá iná. Bí ó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn ìṣègbàkóso ewu iná náà ló tún gba ọ̀nà òmíràn yọ sí àjà kejì ilé náà. Ní àsìkò tí iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ fojú hàn sí agbègbè náà ni wọ́n ṣe àkíyèsí bí àwọn ènìyàn tí wọ́n ń lo ilé ìkẹ́rùsí ní ilé alájà márùn-ún ọ̀hún ni wọ́n gbìyànjú láti mú ẹrù kan tàbí ìkejì tí wọ́n rí kúrò lọ́wọ́ ewu iná. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn ènìyàn òmíràn sì ń ṣèdárò Àwọn dúkìá wọn tó jóná mọ́lé. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti bomi pa iná ọ̀hún, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àwọn àjọ panápaná láti gbé ohun èlò wọn dé agbègbè náà ló ń kojú ìṣòro kan tàbí ìkejì. Ìṣèjọba orílẹ̀-èdè ìlú Canada ló ti bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ pẹ̀lú àjọ elétò ìkànìyàn àpapọ̀ láti rí wípé ààbò tó péye àti ojúkò tó ń ṣe àkójọpọ̀ ìforúkọsílẹ̀ ọjọ́ìbí àti tàwọn ènìyàn tí wọ́n ti kú pẹ̀lú àwọn àpótí páálí ìṣílọ tàwọn ènìyàn ti orílẹ̀-èdè Nàìjíríà ní ìmúrasílẹ̀ gbígbà rẹ̀ lágbàáyé. Gbólóhùn ọ̀rọ̀ náà ló fojú hàn ní àsìkò àkọ́kọ́ tí akọ̀wé àgbà ní ẹ̀ka ìṣílọ sí ìṣèjọba ìlú Canada ṣe babakẹ́pẹ́ ìdílálejò sí ọ́fíìsì àjọ elétò ìkànìyàn àpapọ̀ orílẹ̀-èdè yìí. Àwọn èèyàn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ti ké pe ìṣèjọba ìpínlẹ̀ Èkó láti gbé òǹtẹ̀ ṣe ní kíákíá lé ìgbésókè ti àwọn ilé ìwòsàn ti gbogbogbò tó wà ní ẹkùn márùn-ún tó wà ní agbègbè ìpínlẹ̀ Èkó láti túbọ̀ mú ìjáfáfá iṣẹ́ dé bá ṣíṣe ìpèsè ètò ìlera tó jọjú fún àwọn ènìyàn olùgbé ìpínlẹ̀ Èkó. Àwọn aṣòfin ọ̀hún ló mú ọwọ́ ìṣàtúnṣe ọ̀hún kanlẹ̀ koko níbi ètò ìjókòó wọn lẹ́yìn tí wọ́n ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ wọn lórí àbálọ àti àbábọ̀ àkójọpọ̀ tí alága ìgbìmọ̀ ẹ̀ka ìlera tìpínlẹ̀ Èkó gbé kalẹ̀. Tọ́ bí iwájú bá jẹran tán, èrìkì àgbà. Jésù Thomas ti wà níkàlẹ̀ láti mú ìyókù ròyìn wá fún ilé èdè Ògùn. Gbẹ̀ngà Olóyèdè ń kí yín ire o.
Kudo jayi mikuto to do ko abodo ni jison NTA Giston Moses Wenlino lele to gigome. O mi mi o si azon atole to gbe no wa zon kutukutu to kan ló pọ̀ mẹ́ ẹ azon gbogbo ẹ no wa zon onu jíjọ tẹ̀yìntẹ̀jì tán tó àwọn onímọ̀tòmọ̀tò filẹ̀ tó gbé lọ́wọ́dọ̀ yìí sí omi ọdẹ ẹgbẹ́ tó họ àgà àtọ́nà bẹ́ẹ̀ tí tó àhì èmi di balógun tọmọ tó àwọn onímọ̀tòmọ̀ filẹ̀ mìíràn wọ̀ ẹ̀dọ̀ ẹgbẹ́jẹ̀jì tó wẹ̀mẹ̀ tó gbé tó afọ́nù tó gbé bọ̀ yìí yóò ònú ìtọ̀mìíràn lọ́sùgbà èyí dọ̀ òmìnira olympic tán dé wẹ̀gbẹ́ mìíràn lọ tó àgà èyí títàtọ̀ tó ọ̀họ́ lọ́mẹ̀ tó wọ́n yẹ tó lẹ́gẹ̀dẹ̀ tó náà tó di kí ọmọ rọ̀ yẹ bí kí òmìnira lọ sí wẹ́ ọ̀lẹ́sọ̀ tó yá dọ̀mìíràn lọ́sọ̀ fọ́ gbẹ́tọ̀ àjèjì mẹ́ ẹnẹ tó fídẹ́mù tó ọ̀họ́lọ́mẹ̀ tó ẹnẹ gbọ́dọ̀ wẹ̀mìíràn lọ́wọ́ ayé lè gbàjá tẹ̀wé wáyé lọ ò yẹ́mẹ̀ yín òmìnira sọ́wọ́ tó lẹ̀ bọ̀ òyìnbó ti tó ònú mẹ̀mẹ̀ yé tó sísá tó ọ̀ àhílẹ́mẹ̀ èyí tó xɔlɔ sí ò ẹ̀mẹ̀ wẹ̀dó yàrá yé mọ̀ wẹ̀sùn lọ́dọ̀ dìkẹ́ gàdàgàdà lẹ́yìn dé ònú yìí ònú ti tó tọ́lẹ́lẹ́sẹ̀ sọ ò xɔlọ́mẹ̀ dé lẹ́tọ́ mẹ́ wẹ̀ ètò lẹ́gẹ̀dẹ̀ ti gbá yé máa mọ̀ ọ́n lé iṣẹ́ xɔlọ́mẹ̀ bọ̀ ẹgbòmíọ́ mọ̀kẹ́rẹ́ bọ̀ mẹ́lẹ́lẹ́ mọ̀nú mọ̀badé yìí sẹ̀sọ́ xɔlọ́mẹ̀ ò àzọ́wàtọ́ lẹ̀ dídé mi sọ́dọ̀mọ́tò àdéhùn ìtàwọ̀ dọ́wọ́dọ́ wẹ̀ wà zọ́ wọn tó kẹ́ mọ́rọ̀ mìíràn lọ mà wà ló zẹ̀ ọ̀jẹ̀ tó àhìlọ́mẹ̀. O àzọ́dọ́wé ẹ̀yìn tó gbó Canada tán tó kọ́dúpọ́mẹ́tò dín wá tó ṣẹ̀ṣẹ̀ náà tó gbó Nàìjíríà tán tó gbọ́ àzọ́gbọ́rọ̀ tó gbó Nàìjíríà tán yọ pé nùkú gbẹtọ́ yà gbẹtọ́ sọ àìtí tó gbó Nàìjíríà tán mẹ́ ẹ̀rọ ìbí NPC tó rẹ òmẹ̀yìn òwe gbójúmọ́tọ́ náà ò tó gbó Canada tán sí ògbẹ́tọ́ bíọ́tò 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 mẹ́ sí ònùkọ́tọ́ wá àwọn mọ́tò filẹ̀ ìsọ̀bẹ̀tọ̀ àbá òbí òbí ṣìnà ìwé ìwà lọ́tẹ̀ tó yá lọ òmẹ̀yà tó gbọ́ gbẹ́tọ́ lẹ̀ sí jìjì òkú yẹtọ̀ mọ́kẹ́dẹ́ ògbẹ́tọ́ lẹ̀ sọ́dí lọ́tẹ̀ Sɔn togbo mɛ sɔ yi togbo Canada tɔn mɛ wɛ ɖe ye ɖe we to dzi eme he yi nukɔtɔ na azɔgbɛgbɛ lɔ to àwọn mɔtɔ fi le yi mɛ he do tagbe lɔ yɛrɛ wɔ azɔ tó kpɔ tayi ɖe togbo Canada tɔn to ibi ɖo nàdɔmɔ dɔ òye mɛ na tó sɔ togbo Nàìjíríà tɔn mɛ sɔ yi o togbo Canada tɔn mɛ wɔ dzidziwo tɔ mɛ ɖe he ye ti mɔdɔ eti to ayi to ɖe ye yi biɔ ɖo to gbɔ togbo Canada tɔ dali edo ya dɔ o kɔdɔkpɔlɔ wɔ yɛrɛ wɔ azɔ tɔ nítorí ipa togbo àwòrán lɛ. Òye mɛ yi o sɛ tó àwọn ní mọ́tòtò dílé wɛ kɔdɔ ezunana nana bi ke mɔdɔ doto sɔƒe hɛn daho ètò òlẹ́nu ató lẹ́tọ́ àwọn ní mọ́tòtò mẹ́lẹ̀ wọ́n yóò dé yẹsọ́ mɔdɔ yẹsẹ sọ́yàgà dɔdɛ zɛbɛ he kote tó di tó alɔnu ɖo tó lɛlɛ mɛ tí tó gbagi korodu mɔkɛdɛ kpɛ kpɔdɔ filibo lɛ kpɔ tó àwọn ní mọ́tò mɛ wọ́n yẹ tó yá dɔ yẹtọ̀ sɛ zɛ jɛgbɔn yìí lásán mɔ ìsọsẹ yìí jẹ òdòtó daho sọkúrú gan ní ikú tí tó tó dín xɔlɔ yɛ de wòye tɔ tó sɛgbadzi bɔ mɛ yi olùkɔtɔ náà ò sɛgbɛ èyí òde yẹn pẹ̀lú kó òdìdɔ sí ògò ẹnẹ sọkúnlẹ̀ tó fúntọ́mẹ wọ́n sì wọ́n lọ gbàdúrà yìí ìfẹ̀mùtọ̀ musatọ́lẹ̀ àfẹ́dọ́wọ̀ ẹ̀gọ́ dọ̀ yé tẹ́kọ́ lọ́yìn kéwòn dọ̀ yé dèwé gbogbo àlọ́ náà olùkọ́ yóò tẹ̀ ó tọ̀ tó àwọn ní mátẹ̀mẹ́. Ìlọ ha fọ́tò fúlẹ̀ ó tó kájọ sọ̀ tó kúnlọ̀ sí nǹkan mẹ́ lọ́kùnrin tó lè lọ.